Wípé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tí ènìyàn ó fi rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, ẹ jẹ́ á sọ fún yín wípé nǹkan yẹn ti ṣẹlẹ̀ o. A wá sọ wípé ó jẹ́ kí ni o, ìròyìn rere.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ná ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Ẹ jẹ́ kí agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa láti inú ìwé Matthew. A lọ sí Matthew orí 1 ẹsẹ̀ 1. Ẹ má gbàgbé wípé à ń sọ nípa àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Lánàá a ti ṣe ọ̀rọ̀ àkọ́sọ nípa àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, nǹkan tó fà á tí wọ́n fi kọ́ àti èròǹgbà àti àwọn tó kọ́, èròǹgbà tí wọ́n ní ní ọkàn. Ní báyìí, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ àwọn ìhìnrere yẹn. Ẹ jẹ́ ká lọ sí ìwé Matthew orí 1 ẹsẹ̀ 1. Ó sọ pé ìwé ìran Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Abrahamu. Ẹni tó bá máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, ara nǹkan tí ó lè ṣe bíi kàyéfì fún wa òní wípé a lè wò pé kí ló tí wọ́n fi pe Jésù ní ọmọ Dáfídì àti ọmọ Abrahamu. Ìpèsè bí wọ́n lè kí wọ́n sọ wípé ìwé Jésù Kristi, ìwé nípa Jésù Kristi ọmọ Ọlọ́run. Nǹkan tí a lè rò pé bóyá ó yẹ kó wà níbẹ̀ nìyẹn, ṣùgbọ́n ní díẹ̀ tí wọ́n fi kọ́ bẹ́ẹ̀. Ẹ ó rí i pé Dáfídì àti Abrahamu tí wọ́n dárúkọ, èèyàn ni wọ́n. Àwọn yẹn sì ti kú. Àwọn ni wọ́n jẹ́ bí baba ńlá àwọn Ísírẹ́lì, wọ́n wà lára àwọn baba ńlá wọn. Nítorí náà, ìdí ẹ̀ tó jẹ́ wípé wọ́n fi ṣe, àwọn fẹ́ fi jẹ́ kí a mọ̀ wípé Jésù Kristi yìí o, ìbátan àwọn baba ńlá yìí tó jẹ́ Dáfídì àti Abrahamu ni. Ìdí ẹ̀ ó wà lára nǹkan tó jẹ́ pé a fẹ́ gbéyẹ̀wò ní ìsìn. Ṣùgbọ́n a máa mú sísẹ̀ntẹ̀lé àwọn kókó tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò wọn. Ẹ jẹ́ á lọ sí inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹni tí ò bá tí ì ràwé yẹn, ẹ pè ní ìsìn kí ká lè mọ bí kẹ́ lè mọ bí ìwé yẹn ó ṣe tẹ̀ yín lọ́wọ́, tàbí kẹ́ ẹ lọ sí orí Android tàbí orí iOS láti lọ download àwọn app wa níbẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. A sọ pé kí ló dé tí Bíbélì pè Jésù ní ọmọ Dáfídì àti ọmọ Abrahamu? Nínú ẹsẹ̀ Bíbélì tí a tọ́ka sí yìí, ìdí ẹ̀ ni wípé gbogbo ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, èyí ni ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, wọ́n ń gbèrò láti àfiyé ẹnikẹ́ni tó bá ń ka àkọsílẹ̀ wọn wípé ènìyàn ni Jésù. Tá bá bi ara wa léèrè gẹ́gẹ́ bí onígbàgbọ́, bóyá a jẹ́ Kìrìsìtẹ́nì, bóyá ẹ̀yin ò sì jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ẹ sì ń wò wá ni. Tá bá bi ara wa léèrè wípé ǹjẹ́ ènìyàn ni Jésù àbí Ọlọ́run ni? Àṣẹ mọ̀ wípé tá bá sọ pé ènìyàn ni, a parọ́. Tá a bá sọ pé Ọlọ́run ni, a parọ́ náà. A sì sọ̀rọ̀ nípa àyẹn bá bá ṣe ń tẹ̀síwájú. Ìdí ẹ̀ tí a fi pè ní ọmọ Ọlọ́run tá a sì tún pè ní Ọlọ́run, nítorí pé ó wà lára nǹkan tó jẹ́ wípé ó lè má fọgbọ́n yọ fún ènìyàn nínú bí èèyàn ṣe máa ń ronú. Torí pé nínú ìrírí wa lójoojúmọ́, a lè pe èèyàn ní ìsìn ní ọmọ lágbájá báyìí, ká tó wá sọ pé òun náà ní lágbájá yẹn, kò ní fọgbọ́n yọ. Nítorí náà a lè sọ pé tá a bá sọ pé ọmọ Ọlọ́run, tá a bá sọ pé Ọlọ́run náà ni, kò ní jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò fọgbọ́n yọ fún òye wa gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà tó jẹ́ wípé ó ràn wá lọ́wọ́ láti ṣe àlàyé nǹkan tá à ń sọ tá a bá sọ bẹ́ẹ̀. A ó sì sọ̀rọ̀ nípa yẹn nígbà tí a bá débẹ̀. Ṣùgbọ́n nǹkan tá à ń gbéyẹ̀wò ní ìsìn ò ní pé à ń fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn. Ó sì ní ìdí ẹ̀ tó jẹ́ wípé nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n tẹnu mọ́ àwọn ìtàn tó jẹ́ wípé ó fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn. Nígbà tó bá dọ̀la, màá sọ fún wa nípa àwọn ìdí ẹ̀ tó jẹ́ wípé wọ́n fi tẹnu mọ́ Jésù gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ díẹ̀ nípa rẹ̀ ní òní yìí. Ẹ jẹ́ ká gbólóhùn mìíràn nínú ẹ̀kọ́ wa lónìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. A sọ pé lóòótọ́ Ọlọ́run ni nítòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan wà tí àwọn olùkọ̀tàn fẹ́ ká ṣàkíyèsí gẹ́gẹ́ bí ènìyàn, tí wọ́n fi kọ ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn. A sọ pé fún àpẹẹrẹ, nígbà tí wọ́n sọ nípa bí Jésù àbí a ṣe bí Jésù, gbogbo wa la mọ̀ wípé ènìyàn náà máa ń bí, kò ń sọ Ọlọ́run, àbí wọn ì bí Ọlọ́run, èèyàn náà máa ń bí. Ara nǹkan tí ó fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn nìyẹn. Nígbà tí àwọn olùkọ̀tàn yìí tí wọ́n kọ Matthew, Mark, Luke àti Johannu tí wọ́n kọ sílẹ̀, wọ́n kọ nípa ikú Jésù náà, bí wọ́n ṣe pa Jésù, àbí? Àwa náà sì mọ̀ pé Ọlọ́run ò kì í kú, ènìyàn ló máa ń kú. Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n tún sọ nípa Jésù. Wọ́n sọ bó ṣe ń sùn nígbà tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi, bí Jésù ṣe ń sùn bẹ́ẹ̀. Wọ́n sọ ìgbà tẹ́bí ń pa á, pàápàá jùlọ nínú ìwé Máàkù orí 11. Gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó yẹ pé ó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn ni, kò ń ṣe àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ọlọ́run. A ó sì rí i pé nínú àwọn ẹ̀kọ́ Jésù náà, ara àwọn nǹkan tí Jésù Kristi tẹnu mọ́ òun ni wípé ó fẹ́ ká rí òun gẹ́gẹ́ bí ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó máa ń sọ nípa, ó máa ń pe ara ẹ̀ ní ọmọ ènìyàn. Á ní ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó tọ́ka sí Jésù gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ó pọ̀ nílẹ̀ jàǹtìrẹrẹ. Òun ló sì ń sọ ẹnu ẹ̀ náà láti rí, láti gbọ́ tó sọ fún wa wípé ọmọ ènìyàn. Ìdí ẹ̀ ni wípé ó fẹ́ ká mọ̀ pé ta ni o, ó fẹ́ ká mọ̀ pé ènìyàn lòun. Nítorí náà gbogbo àwọn ẹ̀kọ́ tó bá yẹ pé àwọn èèyàn ń kọ́ tí ò bá ti fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn, ẹ̀kọ́ òdì ni, ẹ̀kọ́ òdì ni. Ó gbọ́dọ̀ fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀? Kí ni ìdí ẹ̀ tí a fi gbọ́dọ̀ fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn? Ẹ má gbàgbé ìdí ẹ̀ tí Jésù fi wá o. Ìdí ẹ̀ tí Jésù fi wá, Bíbélì sọ pé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 21 ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà ìdí tí Jésù fi wá òun ni fún ìwẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ àti fún ìdáríjì ẹ̀ṣẹ̀, láti kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Nígbà tí Jòhánù rí, kí ni Jòhánù sọ? Jòhánù onítẹ̀bọmi, ó ní pé èyí ni ọ̀dọ́ àgùntàn ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Nítorí náà ìdí ẹ̀ tí Jésù fi wá òun ni láti lè kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ṣùgbọ́n ọ̀nà wo ni ó fi ṣe? Ọ̀nà tí ó fi ṣe òun ni nípa ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Ọ̀nà tí ó fi ṣe nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn nígbà tó jẹ́ pé ó ti ṣe àwọn nǹkan yẹn, tó jẹ́ pé ó ti kú, tó ti jíǹde, gbogbo nǹkan tó wá ṣe ó ti di ṣíṣe. Àwa ń pè ní, tá bá wá kéde rẹ̀ fún àwọn èèyàn, á pè ní kíni o? Á pè ní ìròyìn rere, wípé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tí ènìyàn ó fi rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, ẹ jẹ́ á sọ fún yín wípé nǹkan yẹn ti ṣẹlẹ̀ o. A wá sọ wípé ó jẹ́ kí ni o? Ìròyìn rere. A ó rí i pé ní ìsìn tó bá yẹ pé èèyàn bá jẹ gbèsè tí wọ́n sì sọ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ débi wípé a ti wọ́gi lé gbèsè tó jẹ, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ ká wọ́gi lé gbèsè tó jẹ, kí ni nǹkan tí ó jẹ́ fún ẹni tó jẹ gbèsè? Ìròyìn rere ni ó jẹ́ létí ẹ̀. Nítorí náà kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó wọ́gi lé gbèsè wa? Ó ní ikú àti àjíǹde Kristi. Nítorí pé Bíbélì sọ fún wa pé nípa rẹ̀, nípa àjíǹde rẹ̀ ni a fi rí ìdáláre gbà. Bíbélì sọ pé ó ní ẹni tí a fi tọrẹ nítorí ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà Jésù Kristi nílò láti ṣe kíni? Láti wá àti láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Nípa kíkú fún ẹ̀ṣẹ̀ wa ni a ó fi rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Ọlọ́run ò kì í kú, ènìyàn ló máa ń kú. Ènìyàn ló máa ń kú. Nǹkan tí Ọlọ́run ní lọ́kàn òun ni wípé ènìyàn ló jẹ́ gbèsè, ènìyàn náà ni ó san gbèsè yẹn. Nítorí wípé láàárín àwọn ènìyàn, nǹkan tọ́lọ́run sì ń bá wọn sọ nìyẹn ní abẹ́ májẹ̀mú láéláé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè. Nígbà tó jẹ́ wípé àwọn yẹn ẹnìkan láàárín wọn tí ó jẹ́ bí olórí àlùfáà, òní yóò jẹ́ bí alárinà láàárín ènìyàn àtọlọ́run, yóò gbọ́ látọ̀dọ̀ ènìyàn, yóò lọ sọ fọlọ́run, yóò rúbọ fún àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà nǹkan tọ́lọ́run ń sọ òní wípé alárinà kan ó wà láàárín òun àti gbogbo wa pátápátá.
Ṣùgbọ́n ẹ ó rí wípé alárinà tó wà láàárín ènìyàn àtọlọ́run, tó jẹ́ pé bí àlùfáà ń gbà yẹn, ara èèyàn náà ni wọ́n ti máa mú, láti máa mú ìyẹn ni pé ọ̀kan lára wọn náà ni yóò jẹ́ àlùfáà, ṣùgbọ́n ẹni tí a yàn ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ti fi àmì òróró, ó fi yan Jésù Kristi fún kíni o, láti lè jẹ́ alárinà láàárín ènìyàn àti Ọlọ́run. Ṣùgbọ́n kó tó di pé iṣẹ́ tí a rán láti wá ṣe lè di ṣíṣe, ó ní láti san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ó sì ní láti jẹ́ gẹ́gẹ́ bí olórí àlùfáà wa níwájú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ènìyàn ló gbọ́dọ̀ ṣe é, kò ń sọ Ọlọ́run ni ó ṣe é, ènìyàn ni. Ènìyàn ló jẹ́ gbèsè, ènìyàn ni ó san gbèsè ẹ̀ṣẹ̀, ènìyàn ni ó sì jẹ́ alárinà láàárín ènìyàn àti Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù gbọ́dọ̀ jẹ́ ènìyàn, tá a fi tẹnu mọ́ wípé ènìyàn ni. Ẹ jẹ́ ká tó parí ẹ̀kọ́ tòní, ẹ jẹ́ ká wo àwọn kókó kókó kan lábẹ́ nǹkan tí mò ń sọ yìí. A sọ pé ìdí tí Jésù fi gbọ́dọ̀ jẹ́ ènìyàn. A sọ pé gẹ́gẹ́ bí alárinà láàárín ènìyàn lábẹ́ májẹ̀mú tuntun, sẹ́yìn kí májẹ̀mú máa ń ní alárinà. Gẹ́gẹ́ bí alárinà májẹ̀mú tuntun. Ẹ jẹ́ á wo ìwé Hébérù, ìwé Hébérù orí 7, ìwé Hébérù orí 7, káka ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Ó ní níwọ̀n bẹ́ẹ̀ ni Jésù ti di onígbọ̀wọ́ májẹ̀mú tí ó dára jù. Mo fẹ́ràn ọ̀rọ̀ tó lò yẹn. Ẹ pé mi sọ pé alárinà, ó ń pè ní onígbọ̀wọ́, ẹni tó yẹ pé àtọwọ́ ẹ̀ ṣe májẹ̀mú yẹn, onígbọ̀wọ́ tàbí onídùúró. Wọ́n tún máa ń pè ní onídùúró. Òun ló onídùúró májẹ̀mú tuntun. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní the surety of a New Testament, wípé òun ni onígbọ̀wọ́ májẹ̀mú tuntun, onímájẹ̀mú tí ó dára jù. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Àti ní tòótọ́ àwọn púpọ̀ lè a fi jẹ àlùfáà nítorí wọn kò lè wà títí nítorí ikú, ṣùgbọ́n òun nítorí tí ó wà títí láé, ó ní oyè àlùfáà tí a kò lè rọ̀ nípò. Ó pè ní onígbọ̀wọ́, ó pè ní àlùfáà. Kí ni sí àlùfáà? Láti jẹ́ aṣojú àwọn èèyàn yòókù rẹ̀, àwọn èèyàn bíi tiẹ̀ níwájú Ọlọ́run. Iṣẹ́ àlùfáà nìyẹn. Nítorí náà nǹkan tí Jésù ṣe ó ní wípé ó jẹ́ aṣojú wa níwájú Ọlọ́run, ṣùgbọ́n ara wa náà ni, nítorí pé èèyàn bíi tiwa ni. Ìdí ẹ̀ nìyẹn tá bá wo ìwé Hébérù ìkan náà, ìwé Hébérù ìkan náà orí 4, ẹ jẹ́ á wo orí 4 ká wá wo ẹsẹ̀ 15, ìyẹn ní ẹsẹ̀ 15, orí 4 ẹsẹ̀ 15. Ó ní nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa, ẹni tí a dánwò lé ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láìlẹ́ṣẹ̀. Ìyẹn ni pé ó fi Jésù wọ̀n gẹ́gẹ́ bí wípé báwa náà ṣe rí lòun náà ṣe rí. Ó ní pé àdánwò náà wò, ó ní pé kò ń ṣe pé ó ní pé kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa. Ìyẹn ni pé òun náà mọ àìlera wa, nítorí pé òun náà nírú ìrírí yẹn. Nítorí náà ó ló fi gbọ́dọ̀ jẹ́ ènìyàn gẹ́gẹ́ bí alárinà tàbí onígbọ̀wọ́ májẹ̀mú tuntun. Ẹni tí ò bá gbàgbọ́ wípé ènìyàn ni Jésù, ẹni bẹ́ẹ̀ ò ní ṣe onígbàgbọ́. Nítorí náà ìdí ẹ̀ jẹ́ kí n sọ ni ẹ lè má rí ìdí ẹ̀ tí mo fi sọ̀rọ̀ nípa kókó yẹn, ṣùgbọ́n ìdí ẹ̀ tí mo fi sọ lélẹ̀ ò ní pé oríṣiríṣi àwọn àjèjì ẹ̀kọ́ àti ẹ̀kọ́ òdì ló pọ̀ káàkiri láyé òde òní. Oríṣiríṣi àwọn ìjọ mìíràn tó sì jẹ́ wípé wọ́n ń ṣèjọ gan, tó yẹ pé ẹ̀sìn mìíràn ni wọ́n máa ń káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọn ò gbàgbọ́ wípé Jésù pé èèyàn ni, wọ́n gbàgbọ́ pé ẹ̀mí kan ni. Ó yà yín lẹ́nu, àwọn èèyàn wà tí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Nítorí náà la fi gbọ́dọ̀ tẹnumọ́rú nǹkan báyìí wípé ènìyàn ni Jésù, torí pé ènìyàn ló lè san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ènìyàn ló lè ṣe àlùfáà fún wa gẹ́gẹ́ bí aṣojú níwájú Ọlọ́run. Èèyàn ló gbọ́dọ̀ jẹ́, ó sì gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé kò ní àbàwọ́n. Nítorí pé ní abẹ́ májẹ̀mú láéláé, nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìrúbọ tàbí ètùtù fún ẹ̀ṣẹ̀, wọ́n á sọ pé kí wọ́n mú ọ̀dọ́ àgùntàn aláìlábàwọ́n wá. Nítorí náà kò gbọ́dọ̀ ní àbàwọ́n. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò ń sí èèyàn lásán, ṣùgbọ́n èèyàn ni Jésù Kristi. Á ràn wá lọ́wọ́. Nítorí náà tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín.
Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.